Ọba wà ní Mushin, ọba wà lójúwòye ní Òṣòdì. Wọn ò tí ì ní ọba, ṣùgbọ́n ipò ọba náà wà ńbẹ̀. So tá bá wá padà, àwọn ọba kéékèèké ní orí ilẹ̀ wọn, ọba wà ní Tarkwa Bay, ọba Onílàdó of Ìlàdó, ọba níláṣẹ, ọba ní àwọn villages kéékèèké kéékèèké bẹ́ẹ̀ yẹn. Gbogbo wọn ni wọ́n ní ilẹ̀ tí wọ́n control, tí gọ́ọ̀mẹ̀ntì dẹ̀ fún wọn ní gazette pé ibi tí wọ́n lè fi kọ́ hospital wà, ibi tí wọ́n lè fi kọ́ fire service wà, ibi tí wọ́n gbọ́dọ̀ fi kọ́ school. Wọ́n ti designate ilẹ̀ fún àwọn infrastructure yẹn lóríṣiríṣi: ibi tí panápaná máa wà, ibi tí hospital máa wà, ibi tí school máa wà, ibi tí àwọn university máa wà. Gbogbo ẹ̀ ló wà ní gazette tí gọ́ọ̀mẹ̀ntì ṣe fún wọn. Ṣùgbọ́n kí la rí? Gbogbo àwọn ọba ẹ̀ lóríṣiríṣi, Yorùbá ni wọ́n, Yorùbá ni gbogbo àwọn ọba ẹ̀. Wọ́n kàn ta ilẹ̀ lọ lóríṣiríṣi ni. Tó bá ta ilẹ̀, the first thing tó bá wá sí wọn lórí ní kó ṣe party, wọ́n á fẹ́yàwó. Irú Ọ̀jọ́rá of Lagos ìyẹn náà kàn fẹ́yàwó lọ káàkiri ni. Personal life ẹ̀ nìyẹn náà anyway. But tó bá ti bẹ̀rẹ̀ sí ta gbogbo ilẹ̀ yìí, first thing tó bá wá sí wọn lórí ni kó ṣe party, wọ́n á ra jeep, wọ́n á dẹ̀ fẹ́yàwó. So gbogbo wọn tí wọ́n pera wọn ní ìjọ ọba tọ́jọ́ máa ń ṣe meeting papọ̀, àbá wọ́n dà pé kí ni meeting tó ń ṣe, kí ni àwọn nǹkan tí wọ́n jọ jíròrò, kí ni development tí wọ́n fẹ́ mú wá sílùú? Zero. Ṣùgbọ́n àwọn gangan ni wọ́n form nǹkan tí wọ́n pè ní ìjọba, ìjọ àwọn ọba. Ẹ wá wo gbogbo àwọn ọba yẹn, mi ò lè dárúkọ gbogbo territory wọn tán, ṣùgbọ́n àwọn tí mo rántí nìyẹn. Gbogbo wọn ló ní ilẹ̀ lóríṣiríṣi tí wọ́n jọba lé ní orí. Wọ́n dẹ̀ máa ń ṣe meeting, nǹkan tó ń pè ní ìjọ ọba. Ẹ wá wò, kò sí kankan nínú wọn ta lè sọ pé school báyìí ló kọ́, àbí pé nǹkan báyìí ló ṣe fáráàlú, ju pé kó ṣe party. Tó bá ti ta ilẹ̀, gbogbo ilẹ̀ ló ti tà tán, wọ́n á fẹ́yàwó lóríṣiríṣi, wọ́n á bímọ lọ lóríṣiríṣi. Kò sí ju pé charity tí wọ́n ṣe, kó ṣe rice, kó pín ìrẹsì, kó pín ẹran léyà, kó dá aṣọ fáwọn èèyàn. Kò sí ètò tí ẹ sọ pé ilẹ̀ owó rèé o, òun fún ìjọba pé kó fi kọ́ low cost houses. Kò sí ètò lóun fún ìjọba pé ẹ gba díẹ̀ o, kẹ́ fi kọ́ hospital. Kò sí ètò ní ẹ gbà kẹ́ fi kọ́ school. Púpọ̀ ní wọ́n lówó tó yẹ pé mọ́tò ló máa rà every year, ló máa pààrọ̀ mọ́tò, ṣùgbọ́n kò sí nǹkan tó kàn wọ́n. Wọ́n dẹ̀ sọ pé àwọn ìjọba lórí àwọn èèyàn, débi pé tọ́ba mi bàbá kọ́ nǹkan, event center ni wọ́n kọ́, wọ́n kàn ṣe party lọ lóríṣiríṣi, àwọn èèyàn jó. Tẹ bá ti jó tán, tẹ ti ṣe party tó over the weekend, tó bá di Monday, bill school ẹ̀ ní rí sọ, ẹ̀ bá lọ tọrọ owó káàkiri. Àwọn tẹ̀lé bá ṣe party, tẹ̀ lo event center wọ̀nyí, wọ́n fi enrich ara wọn, tí wọ́n dẹ̀ ní àǹfààní láti lè kọ́ infrastructure tó lè wúlò, even though pé wọ́n claim páwọn kàwé. Ètò wà ní Onírù, wọ́n ní yẹn fi Chinese, ó fi jẹ ìyálájé. Kí ni message tó pass sí wa? Ó sọ fún wa pé kò sí ọmọ kankan nínú ọmọ ìlú Òwu tí ó wà worthy láti jẹ́ ìyálájé of Iruland ju Chinese lọ, torí Yorùbá ní ọmọ ẹni ò kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká filẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. So kò sí ọmọ onírù kankan, kò sí obìnrin ìbí kankan tó jẹ́ Yorùbá nínú ìlú tọ́wọ́ ẹ̀ kù sókè tí wọ́n lè fi jẹ ìyálájé.
Nínú gbogbo àwọn obìnrin tá a ní tó ń taṣọ, tó ń ṣòwò lóríṣiríṣi l'Ékòó, ní gbogbo Lẹ́kì, nínú gbogbo onírù tí wọ́n lè fi jẹ ìyálájé of Iruland ju Chinko lọ. So ẹ lè imagine irú ọpọlọ tó wà lórí àwọn tá a fi jọba. Elégùṣì ní Kàtẹ́, gbà tí ẹ̀rọ bá kọ́, ó kọ́ event center, gbogbo yẹn ẹ̀ jó, ẹ̀ ṣe party káàkiri. Wọ́n dẹ̀ claim pa wọn kàwé bọ̀. Ẹ wo irú development tí wọ́n mú wá báyìí, kẹ́ máa jó, kẹ́ máa ṣe party. Àwọn tó yẹ pé young ọba ní gbogbo wọn. Ká dúpẹ́ lọ́wọ́ late Elékòó of Àdó, Ọba Adéyínká Oyèkàn, tó sọ púpọ̀ nínú àwọn ìdẹ́jọ́ yìí, tó sọ wọ́n di kóríwá gbòfò. Ṣùgbọ́n kí ni nǹkan tó ń ṣe? Wọ́n exhibit stupidity wọn. Wọ́n máa jẹun jàùjàù níta, wọ́n máa bóbìnrin sùn káàkiri, wọ́n máa lọ party, máa jó káàkiri. Wọ́n dẹ̀ sọ pé àwọn ní ìjọ ọba. Wọ́n máa ṣe játijàti káàkiri gbogbo ìlú. Kò sí development. Ọba ò ní contribution tó ń ṣe fúlù. Tó bá ti talẹ̀, gbogbo ilẹ̀ ló ti tàtọ̀. Everywhere wá wà congested, everywhere ó wà congested. Àwọn tó ń ṣe ìjọba ní ayé àtijọ́, wọ́n bá ní relationship pẹ̀lú government ni láti lè benefit àwọn aráàlú wọn, àwọn subject wọn, láti lọ mú development wá sínú ìlú wọn. Wọ́n bá represent àwọn aráàlú ni. Ṣùgbọ́n àwọn eléyìí, ẹ lè rí wọn tó bá ti jọba, ẹ lè jọ jókòó wọn níbi tí tó ń ṣe pẹ̀lú aráàlú. Wọ́n kàn oppress àwọn aráàlú ni, wọ́n marginalize àwọn aráàlú. Ọba Èkó, Elékòó of Èkó, Èṣùgbàyí títí Èkó, ó dìídì bá àwọn òyìnbó jà ní pé kí ó pa ní àṣẹ pé kí àwọn subject, àwọn ará Èkó, kó bá san owó orí, which is known as tax, títorí pé ọlọ́run bá kọ́ toilet, wọ́n dẹ̀ lọ appropriate toilet fún ara wọn, àwọn owó yẹn sí àpò ara wọn, wọ́n fi kọ́ toilet. Elékòó dúró ni, òyìnbó dẹ̀ gbà fún. Tí àwọn ọba wa ní ìgbà yẹn tó bá lè kọ ojú òyìnbó tó ń lo ìbọn, àwa lóyìnbó bọ́, àwa ara wa a lè bára wa sọ̀rọ̀. Ẹ̀rù bà gbogbo àwọn ọba wa torí kiri wọ́n ti suppress wọn, gbogbo wọn ti kóra wọn sí ọ̀dà ìjọba. Ìdí tí ẹ ṣe rí pé wọ́n lè sọ̀rọ̀, wọn ní agbára wọn nìyẹn. Ìgbà tí ogun máa wọ Èkó ní 1851, ìran bàbá títí èmi Ládùjì Balógun Oṣòdì Tápà ló dúró pẹ̀lú àwọn warlord ẹ̀, àwọn balógun ẹgbẹ́ bí àwọn Ajẹ́níyàkó, àwọn Ẹtì Ẹtì Léèpé, àwọn Dada Antonio. Wọ́n jọ dúró láti gbéná wojú òyìnbó rẹ̀ pẹ̀lú gbogbo machine tí òyìnbó kó wá sí Èkó. Tẹ́ bá lọ sínú palace wa àti other palaces ní Èkó, ẹ̀yìn rí ìbọn Arsenal ẹ̀ tí wọ́n gbé sínú àwọn ìga wa. So ẹ̀rù ò bá ọmọ balógun, ẹ̀rù ò bá èmi. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn ò ṣe pa máa fọ́gò mọ́ra lórí àbábá para wa. Aláti wá máa tú ìlú ṣe ni àdé láti gbára wa lọ́wọ́ àwọn amúnisìn tí wọ́n ò nífẹ̀ẹ́ wa. Ìgbà tó gúnwọ́ Èkó, ìran bàbá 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 títí èmi Ládùjì Balógun Oṣòdì Tápà ló dúró, ló gbéná ko ojú àwọn òyìnbó. Ó dẹ̀ sink ship àwọn òyìnbó síbi tí wọ́n pè ní Marina ní ọjọ́ èní. So ẹni tí ó bá máa jẹ́ Balógun Oṣòdì Tápà should be the right man of any ọba Èkó, which is Elékòó of Èkó, tí gbogbo yín pè ní ọba of Lagos ní ọjọ́ èní, torí pé gọ́ọ̀mẹ̀ntì ti suppress àwọn ọba wa. Adé láti gbára wa ní ọwọ́ wọn ní Lagos State àti Bọ́lá Tinubu náà.
Ẹ ṣé.